Bí colour okó ẹ ṣe rí, ó lè ṣe àpèjúwe bí ìwọ ṣe ń bá obìnrin lò pọ̀. Ó lè ṣe àpèjúwe mùdùnmúdùn ẹ. Ó lè ṣe àpèjúwe bóyá ìbálòpọ̀ ẹ tó àbí kò tó. Ó lè ṣe àpèjúwe health ẹ. Ó lè ṣe àpèjúwe nǹkan tí o need láti ṣọ́ra fún àbí kó ṣe ìfúnra fún. That is to say, colour nǹkan ọmọkùnrin ẹ should be telling you what you need to do away with. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi Hajia On Point by Two ṣe wà lénìí. Fídíò yìí is basically for teaching and mo lè sọ perfectly bó ṣe fẹ́, mo dẹ̀ lè mọ́ lè sọ perfectly bó ṣe fẹ́, but ó yẹ kó máa yín ẹ léèkánná pé ó ṣeé ṣe kíní tí arábìnrin yìí ń sọ is dealing with you or is not dealing with you. Ẹ̀yin tèmi, màá máa try láti sọ Yorùbá. Colour nǹkan ọmọkùnrin ẹ, ó yẹ kó máa tọ́ka sí pé bóyá nǹkan kan ṣe ẹ́, bóyá nǹkan kan ṣe ẹ́ ní àgọ́ ara rẹ tó yẹ kí ìwọ náà kó bìkítà fún. Mo believe pé mo soften pẹ̀lú Yorùbá bẹ́ẹ̀ yẹn. Mi ò wá ní waste time yín at all. Mo fẹ́ kẹ́ lọ wo past videos mi láti mọ irú nǹkan tí mo sọ ní àlééfà yìí. Yes, èmi Hajia lọ́kọláya, herbal practitioner, ìdákọ́lẹ̀ àti gbogbo gbogbo dídí dọ̀dẹ̀. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tèmi tó pọ̀ pọ̀ pọ̀, thank you. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí tán, ẹ farabalẹ̀ ẹ wo fídíò yìí tán. Yes, a máa máa look into colour bí mẹ́rin: colour red, purple, white, black slash grey, yes, or even green. Ó depend. Láwa máa ṣe alákọ̀ọ́kọ́ colour ní nǹkan tá à ń pè ní pupa, àwọn olóyìnbó ń pè ní deep red, tó pọ́n tó pọ́n. Tí nǹkan ọmọkùnrin ẹ bá pọ́n nígbà mìíràn, ó fi show pé ìwọ jẹ́yàn tó ń ṣe ìbálòpọ̀. Bí àwọn obìnrin míì, wọ́n máa notice pé orí nǹkan ọmọkùnrin wọn, ọkọ wọn ṣe wá pọ́n pọ́n báyìí, ó show pé ọkọ rẹ̀ wà active, ó máa ń sábà ṣe ìbálòpọ̀. Then tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ẹlòmíì nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìbálòpọ̀ tí gbogbo ẹ̀jẹ̀ ti wá sí orí nǹkan ọmọkùnrin, òun lẹ máa rí pé ó wà reddish tí ọkùnrin, àbí kó wà purple, deep red tí wọ́n pè é, or kó wà purplish. Bóyá màá mọ show colour bí mo ṣe sọ̀rọ̀ yìí, màá lọ wá colour yẹn, màá mọ show ẹ̀ fún yín kẹ́ lè bá understand. Tí bá pè lórúkọ colour yẹn tó jẹ́ pé ìwọ tèmi Yorùbá gangan gangan ní èdè Gẹ̀ẹ́sì yìí ò pọ̀, màá mọ show colour yẹn kó lè bá mọ irú nǹkan tí mò ń sọ. Ṣé ẹ mọ̀ pé ó wá jẹ́ ara, ó lè mọ̀ wá mú colour yẹn like as I'm showing it, but ìwọ náà ó ti mọ̀ pé nǹkan ọmọkùnrin mi ṣe wá show red báyìí. Tí èèyàn bá fẹ́ ṣe ìbálòpọ̀ tí ara rẹ̀ dìde, ṣé ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ló ń bá ṣiṣẹ́, tí ẹ̀jẹ̀ ti rọ́ sí orí nǹkan ọmọkùnrin, ìgbà yẹn máa rí pé ó red nígbà míì. Ìgbà míì ó lè jẹ́ pé ìgbà tẹ́ ń ṣe lọ́wọ́. Ìgbà míì fún àwọn tó mọ́ ń bára wọn ṣeré, tó mọ́ ń fà á, tí wọ́n bá ń ṣe act yẹn lọ́wọ́, ó máa ń pọ́n. Or tó bá ṣẹ̀ṣẹ̀ ṣe tán, ẹ rí pé ó pọ́n kó tó di pé ẹ̀jẹ̀ wá padà lọ sí ààyè ẹ̀. Tó yé yín. Ìgbà míì ibẹ̀ yẹn ó lè pọ́n nítorí pé ìwọ ń go through nǹkan kan nínú ara. Á wá máa fún ẹ ní colour bí colour purple. Irú nǹkan wo ló lè máa go through nínú ara báyìí? Ó lè ti wá máa wà careful nípa either red colour or purple colour. Nǹkan ọmọkùnrin ó lè ti ní injury nínú. I'm telling you, ó lè ti ní injury nínú kó mọ̀ mọ̀. Colour ó lè fún ẹ ní colour yẹn torí ó ti wà inflamed. Ó lè fún ẹ ní colour red yẹn àbí kó deep red yẹn àbí kó fún ẹ ní purple because ara ní nínú. Ìwọ dẹ̀ lè mọ̀ mọ̀. So tí ìwọ ò bá sí ní mood tó wá fún ẹ ní irú colour báyìí, ó tètè yá mọ̀ pé there is something wrong. Nǹkan ọmọkùnrin lè ní injury, maybe a kind of falling tó lọ affect ibẹ̀ yẹn, ìwọ ò dẹ̀ wá bìkítà. And even there's nǹkan ọmọkùnrin ó lè rọ́. Ẹ̀yin kan máa sọ wípé ṣé ó ní egungun ni? Kò ní egungun, àmọ́ ó ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní ligament. Ó sì ní ẹran, ó ní, that is, ó ní tissue. So ìbálòpọ̀ rough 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 ó lè jẹ́ kí ó bend nígbà míì. Ṣé níjọ́ wo ṣe bí mo sọ̀rọ̀ nípa curve, àwọn nǹkan ọmọkùnrin míì tó curve. Ẹ̀hẹ́n. So irú kíní yẹn bá ṣẹlẹ̀, ká sọ wípé ó ní injury, through that injury ó wá jẹ́ kó rọ́, kó rọ́ sort of, ó máa ní nǹkan ọmọkùnrin yẹn lára, ó ti wà inflamed, ó máa fún ẹ ní colour tí mo ń sọ síwájú yìí. Then ìgbà míì ó lè jẹ́ pé òun lo oògùn kan, oògùn yẹn ó wá ní allergy, ó wà allergy sí irú oògùn yẹn. Ìgbà míì ó dẹ̀ lè jẹ́ pé skin rashes, yes. Ìgbà míì ó lè jẹ́ STD, especially herpes, syphilis, etc etc. Ó lè jẹ́ kí orí nǹkan ọmọkùnrin kó pọ́n, kó wá ní dot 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 bí purple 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 or even darkish. Yes, ìgbà míì surgery míì, yes, ká sọ wípé that has to do with Peyronie's disease treatment it, àìsàn tó ń jẹ́ kí nǹkan ọmọkùnrin rọ́ tá à ń pè ní Peyronie's disease, Ó ní treatment tó jẹ́ wípé wọ́n through surgery, wọ́n á náà fẹ́ correct ẹ̀ bí mo ṣe sọ níjọ́ yẹn. Nítorí treatment yìí, kíní yẹn wà inflamed, ó lè jẹ́ kó ṣe kíni, ó lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn tó máa ń wọ ring tó jẹ́ wípé kí nǹkan ọmọkùnrin lè bá nà dáadáa, kó lè bá dúró dáadáa, yes, ó lè jẹ́ kí nǹkan ọmọkùnrin kó ṣe kíni, kó pọ́n, kó dàbí pé ó purple. Jẹ́ ìgbà míì, tattoo, àwọn tó máa ń tattoo okó, kíní yẹn máa lead sí infection. Tó bá dẹ̀ lead sí infection, ó máa jẹ́ kó rùn, ó máa wá di pé ó wá discolour ẹ̀, ó wá fún ní colour purple tá à ń sọ yìí. Then ìgbà míì, ó lè jẹ́ health issues. Health issues ó lè jẹ́ kí nǹkan ọmọkùnrin pọ́n. You may not know, ó lè jẹ́ pé health issues that has to do with liver. Yes, ó lè jẹ́ health issues tó jẹ́ pé mo ń sọ̀rọ̀ nípa diabetes. Diabetes bá ti pẹ́ nú ara, ó lè discolour nǹkan ọmọkùnrin, kó jẹ́ kó fún nírú colour deep red or purple. Yes, ìwọ lè ní a kind of disorder, bóyá bleeding disorder, especially èyí tá à ń pè ní platelet disorder tó ń affect bí ẹ̀jẹ̀ ṣe máa ń clot. Nǹkan ọmọkùnrin kàn ń pọ́n unnecessarily, o mọ̀, kò jẹ́ kí n ṣe pé like maybe you are always in the mood. Mo fẹ́ kẹ́ ẹ lọ bìkítà gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí. Nǹkan ọmọkùnrin kò gbọdọ̀ wà ní kó pẹ́ pẹ́ pẹ́, kó gùn, kó kàn mọ́ nà, kó nà for very long time, over 4 hours, over 8 hours, wákàtí 8, wákàtí 10, títí dijọ́ kejì, táwọn olóyìnbó ń pè ní priapism, tí ò dẹ̀ wá wálẹ̀. Ìyẹn náà suddenly, because ó yẹ kí ẹ̀jẹ̀ kó máa ṣe in and out ní in and out, tí ẹ wá di gbìngbìn sójú kan, kò sọ̀kalẹ̀, ẹ̀hẹ́, wàá rí ó lè change colour. So tó bá wà nínú situation báyìí, tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ó ti mọ̀ pé nǹkan yìí ló fà á tó fi pọ́n. Then kò wá yẹ kó pẹ́ sínú nǹkan yìí, nítorí pé kí ni? Ó lè lead sí so many things. Ó lè lead sí ìdákọ́lẹ̀, erectile dysfunction. Ó dẹ̀ lè lead sí tó tiẹ̀ ní tó ní lè ṣe mọ́ tí nǹkan ọmọkùnrin bá ti pẹ́ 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 jù. So nǹkan ọmọkùnrin ti pẹ́, ó ń lọ bí 4 hours, 8 hours, kí ló ti ń ṣe nílé? Ó ti already ti ń change colour ẹ̀, ó ti ń change, kò ṣe pé ó ti ń change orí nìkan, ó ti ń change gbogbo colour ara ẹ̀. Like seriously, ó fẹ́ sọra rẹ̀ di ẹṣin inú ìwé, which is not okay. Then ìgbà míì, ó lè jẹ́ òtútù. Òtútù ìlú tí èèyàn bá wà tó jẹ́ pé òtútù bẹ́ẹ̀ ga, ó lágbára, ó lè jẹ́ kí nǹkan ọmọkùnrin kó discoloured, kó wà ní like purple or deep red. Ṣó yé yín? But ó need láti warm up. Wàá warm ara ẹ̀ up, wàá rí i pé ó yá nǹkan gbígbóná kí ara rẹ̀ fi warm. Tí kinní bá ṣì wá persist, tó persist, tí colour yóò kúrò ńbẹ̀, kì í dẹ̀ ṣe pé wà in the mood, láì ṣe pé ẹ̀jẹ̀ nítorí pé wà in the mood ni colour yìí ṣì wà persist bẹ́ẹ̀, á jẹ́ pé o need láti lọ sí hospital, kó má jẹ́ pé nǹkan míì ló ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé, mo sọ nípa liver issue. Ó lè tọ́ka sí liver issue, ó lè tọ́ka sí another health challenges. Ṣó yé yín bí mo ṣe ń sọ yẹn? Nǹkan ọmọkùnrin ò lè jáde pọ́n àfi tó bá jẹ́ pé something is going on. Ó lè jẹ́ pé as a result of bad high blood pressure, tó jẹ́ pé bad high blood pressure yìí ó ti fẹ́ lead sí nǹkan míì. Ẹ need láti check it out. Colour nǹkan ọmọkùnrin ẹ̀, ó ń tọ́ka sí great thing. Yes, another colour tí mo fẹ́ ká fi sí consideration òun ni grey slash dark. Tí ọmọkùnrin bá ń dàgbà, tó ti ń attain puberty, time tó jẹ́ pé àwọn hormones ń build up láti help nǹkan ọmọkùnrin generally, á wá máa ẹ wá máa notice colour bíi darkish, dark, darkish, darkish, darkish. Ó fi ń show pé àwọn hormones yẹn wọ́n lọ sókè. Àwọn androgen yẹn tó jẹ́ pé òun ó lead sí increase melanin production, tó tún máa wá support build up testosterone. So ìwọ tó jẹ́ pé o wà ní category pé yes, kì í ṣe pé bóyá o lo nǹkan kan, o yà just ó ń grow, ó wà ní process of growing, ó wá notice pé ó ń fún ẹ ní dark, nǹkan ọmọkùnrin ẹ̀ ń dark, dark, ó ń darkish níbi orí generally, ó ń show pé àwọn hormones ẹ ló ń escalate láti support ẹ as a man. But on the other hand, ìwọ nísìnyí, kì í ṣe pé bóyá o lo oògùn, o lo maybe one or two remedy, like upon by two remedy tó fẹ́ support testosterone or hormones, tó máa support, tó fẹ́ help ẹ níwọ̀nba, tó kà kàn boost ẹ, tí ì ṣe pé o lo nǹkan kan, o wá notice pé ó ń darkish, o dẹ̀ ti dàgbà, o ti come of age pátápátá pátápátá, kì í ṣe pé o ṣẹ̀ṣẹ̀ ń grow kó o máa expect irú àwọn kìíní. Ó fi show pé tó bá ń darkish bẹ́ẹ̀, especially ní orí, ó show pé ìbálòpọ̀ ẹ ò tó, ó show pé ìwọ kì í ṣe ìbálòpọ̀, òun ló fi dark bẹ́ẹ̀ yẹn. So ẹ understand nǹkan tí mo sọ? Tó bá jẹ́ pé èèyàn tó ń grow ni, tó jẹ́ pé guys tó ń grow lọ́wọ́lọ́wọ́ ni ló ń fún, ló ń show, ló ń rí darkish colour yìí, Yes, àwọn hormones ẹ̀ ló ń escalate, but ìwọ ti come of age, ó ti dàgbà, ó ti go through this process before. So yẹ o wá notice like o lè ṣe pé bóyá o lo one or two herbs of 1.by 2, o wá notice bẹ́ẹ̀, ìwọ gan náà ti mọ̀ pé o ò ṣèbálòpọ̀ tó àbó ò tiẹ̀ ṣe rárá, you understand? Á wá bẹ̀rẹ̀ sí ní dúdú birikiti, á wá bẹ̀rẹ̀ sí ní sunkì, you understand? Tó bá rí tí nǹkan ọmọkùnrin ẹ̀ ń ṣe báyìí, mọ́ panic. Ìwọ náà mọ̀ pé ìbálòpọ̀ rẹ̀ ò tó. Ó mọ dúdú, ó kàn mọ greyish, ó wà dúdú. Á wá ṣe, á kọ́kọ́ mọ dúdú yẹn níbi orí, dúdú yẹn á wá affect the whole body, á wá mọ sún sínú. Ò ṣèbálòpọ̀ tó nìyẹn. Then ìgbà míì ó lè wà darkish o, tá wá ní àwọn dot dot purple lórí, show pé even despite the fact pé o ò ṣèbálòpọ̀ tó, o sì ń suffer a kind of maybe nǹkan kan ṣẹlẹ̀, maybe STD or any other health issues tí mo sọ síwájú. Ó dúdú, ò ṣèbálòpọ̀ lọ títí, but orí ẹ wá ṣe dot dot yìí, like purple purple, like ẹ ní láti take care. Age náà máa ń fa discoloration. Ó depend lórí colour of your skin ni wàá fi máa notice pé age ti wọlé dé. Tó bá jẹ́ pé èèyàn tí ó jẹ́ dark skin ni, ó máa máa notice pé kíní yìí máa ń dúdú lọ. Tó bá jẹ́ pé èèyàn tó pupa ni, like ó máa máa change láti pupa ẹ̀ normal tó jẹ́, ó máa máa wá change. Ìgbà míì ó lè jẹ́ bluish, ó lè jẹ́ greenish, ó lè jẹ́ grey. Wàá ṣáà máa rí pé, ah, kí ló kíní ṣáà change colour, change colour. Àgbà ń dé, testosterone ó ti lọ sẹ́yìn, kò sí much blood flow, ó sábà ṣe ìbálòpọ̀ lórí pé àgbà, gbogbo àwọn hormones yẹn wọ́n padà sẹ́yìn. So ìkankan lè má ṣe ẹ́ o, wàá kàn rí pé colour yẹn change nítorí should in case irú èyí tí mo ti sọ síwájú, kó mọ́ fòyà. Ó ṣeé ṣe tí o bá rí pé àgbàlagbà ni ẹ́, ó ṣeé ṣe àgbàlagbà tó jẹ́ òun ló ń fa discoloration yẹn. Mi ò fẹ́ kí ẹ confuse ẹ̀. Yes, ìgbà míì colour, body colour èèyàn, ọkùnrin tó jẹ́ wípé like ó fẹ́ ṣe ìbálòpọ̀ ńsìnyìí, ó ti ara ẹ̀ ti nà nítorí colour ẹ̀, ẹ̀ rí veins yẹn ó máa jáde ní bí greenish. So ìwọ tó bá rí veins yẹn tó jáde greenish, tó jẹ́ pé ọkùnrin ni ẹ́, but veins ló jáde bí greenish, but ó tún máa wá pọ́n sí lórí. Tó bá rí bẹ́ẹ̀, kò sí cause for alarm. Bẹ́ẹ̀ tó bá wá persist bẹ́ẹ̀ náà láì ṣe pé bóyá ó wà in the mood, bí mo ṣe sọ níwájú yìí náà ni tó yé yín. Yes, colour tí mo tún fẹ́ kí n tún discuss ó ní whitish. Nǹkan ọmọkùnrin yẹn ó wà whitish lórí, ó lè jẹ́ skin rashes, ó lè jẹ́ skin rashes, ó lè jẹ́ fún àwọn tí wọn ò dábẹ́ fún, tí nǹkan ọmọkùnrin ẹ̀ torí ẹ̀ wá wà whitish, ó fi show pé o need clean up, o need láti clean up nítorí pé maybe sweat ó ti gather, òun ló wá jẹ́ kó wá mú discoloration yẹn jáde. And tó bá dẹ̀ ti tọ́jú rẹ̀, àwọn míì nítorí pé ó ti gather sweat yẹn, ó máa lead sí bí skin rashes. Tó bá ti mú, tó bá ti tọ́jú ẹ̀, for example, tó bá rí làpálàpá pupa, tó fọ̀ pẹ̀lú, tó múyọ̀ díẹ̀, tó bomi, tó fiyọ̀ díẹ̀ sí, tó fọ làpálàpá yẹn níwọ̀nba, kó wá gbó, kó make sure pé omi yẹn jáde, kó wá fi nu gbogbo ẹ̀, kó pọ́ nǹkan ọmọkùnrin ẹ̀, kó pọ́, kó wá fi nu gbogbo orí ẹ̀ ṣó yé ẹ ní omi tó squeeze jáde níbi làpálàpá pupa yẹn. Kó ṣe bẹ́ẹ̀ yẹn like three or four times, kó wá mú bí coconut oil, kó mọ́ fi rá. Like nǹkan tó notice yẹn ó máa lọ, nǹkan tó notice ó máa lọ. Ẹni tèmi, so ibi tí màá ti end ẹ̀ léléyìí, nǹkan ọmọkùnrin ẹ kò jáde fún ẹ ní colour tó fún ẹ. Bí mo ṣe ṣàlàyé síwájú, bẹ́ẹ̀ náà ni kó ṣe tẹ̀lé. Tó bá rí pé colour nǹkan ọmọkùnrin ẹ, colour yẹn ò fẹ́ yí ẹ mọ́, ó ń tọ́ka kíní kan fún ẹ ní ara ẹ̀ fà, ó ń tọ́ka kíní kan nínú ara ẹ̀. So kí ló ṣe ẹ́? Wàá sáré ṣe kíni? Either kó pé on point, kó ṣe more confirmation, or kó lọ sí hospital, kó lọ sí hospital fún infection. Ilé là ń pè ní ṣe fún rẹ̀, ṣe fún rẹ̀. Wá ẹ bá mi wá làpálàpá pupa, bóyá one handful, efinrin ọwọ́ kan, òun ni wọ́n ń pè ní one handful, ọwọ́ kan, ewúro ọwọ́ kan, àlùbọ́sà ayù, ẹ jẹ́ kó pọ̀ díẹ̀, ata funfun kó pọ̀ díẹ̀, kànáfùrù tablespoon. Kẹ wá mú un sínú odó, kẹ wá tẹ̀, kẹ tẹ̀, kẹ tẹ̀, so that kómi yẹn fi jáde díẹ̀díẹ̀ ni o. Ẹ má jẹ́ kómi yẹn jáde tán o. Kó wá lọ wá omi dùn, omi dùn, omi kan, bóyá 1 litre or 2 litres, depending handful mélòó tó get. Tó bá jẹ́ pé àwọn one handful yẹn ni, kàn wá bí omi dùn bí 2 litres. Tó bá jẹ́ pé two two handfuls ló get, omi dùn 4 litres. Tó bá ti wá tẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó tẹ̀ bẹ́ẹ̀ yẹn, wàá wá gbé, wàá wá soak ẹ̀ sínú omi dùn yẹn, wàá soak ẹ̀, wàá máa shake ẹ̀ láàárọ̀ láàárọ̀, wàá máa shake ẹ̀ gidigidi láàárọ̀ láàárọ̀. Wàá gbé kalẹ̀ fún 3 days. After 3 days, wàá yọ.
Yọ, kó fún, kó fi aṣọ tá a fi ń ṣẹ́jì, kó fi fún àwọn ewé yẹn, kó fi fún àwọn ewé yẹn dáadáa. Tó bá ti fún, wàá wá yọ àgbo. Ó ti dàgbò, ó ti dogun, ó ti di oògùn infection. Eléyìí náà pè ní do it yourself. Inshallah, ó bẹ̀ lára mu. Báwo ló ṣe fẹ́ mọ̀ lò ó? Ẹ mọ shot tó máa ń wà lórí whisky yẹn, shot tó máa ń wà lórí whisky yẹn, one cup one láàárọ̀ kó tó jẹun. Ó jẹ́ kó jìnnà sí àsìkò tó fẹ́ jẹun, jẹ́ kó jìnnà sóúnjẹ. Shot kan láàárọ̀, shot kan lálẹ́, shot kan láàárọ̀, tó fi máa lò yẹn tán. Tó bá máa fi lò yẹn tán, pẹ̀lú àṣẹ Elédùmarè, tí ì bá ṣe pé infection tó ti fẹ́ di gbẹ̀mígbẹ̀mí rẹ, tó ti pẹ́ jù nínú ara, wàláì, it's okay. Eléyìí is okay, it's okay. Tí ìwọ bá wá rí i pé o tún nídìí láti tán ni, o lè tún tún ṣe again, o lè tún ṣe fún infection tí ò kọjá agbára. Yes, ẹ̀yin tèmi, this is Ajia on point by two, always using my words to help others. Bye for now.